No fewer than 200 people, including the aged and children, recently benefited from the medical outreach of Burden Lifter Limited. The medical outreach, which held on 26 January 2020 at Freeman Street, Lagos Island Local Government, was conducted by a team of medical experts who engaged the public on medical checkup, diagnostic tests, prescription of drug and distribution of health protective materials. Beneficiaries were given basic medication for various ailments, while those with serious conditions were referred to seek attention at medical facilities. According to the founder of the non-governmental organization, Helen Akinlade, the charity organization, which started 10 years ago in the United Kingdom, was set to create awareness on the imperative of good health, respond to public suffering and lack of access to basic health amongst the less privileged in undeserved communities. Some of the beneficiaries who spoke with Flip TV commend the initiative and pioneer for extending love and conducting the medical exercise without any charges.
Ẹ̀yin náà wá ṣe máa o.
Mo wá rí doctor but woman yìí ó ti máa ń ṣe program yẹn. Ó ṣèkan ní Yorùbá Tennis Club, mo wà ń bẹ̀. Ibi tó ti lọ fún àwọn èèyàn ní oúnjẹ, tó fún wọn lówó, tó gbé nǹkan ni. Bí kéèyàn owó ṣùṣù kó ní pé àwọn eléyìí à ń jẹ wọn, nǹkan tó fẹ́ kó gbogbo ibi tó ti mú owó yẹn kò ní ọ̀nà ọbẹ̀ ò ní dí fún ilé àtọ̀nà ẹ̀ àtàwọn ọmọ tiẹ̀, gbogbo kírun tó lè báyé sọ tí ò lè báyé sọ, Ọlọ́wọ́n bọ lọ́jọ́ èní ọ̀rọ̀ bí ìbànújẹ́ kò ní rí ìgbésí ilé ayé ẹ̀. Alẹ́ àná náà ló pè mí pé ó máa wà nínú ọ́fíìsì wa ní Sapat pé kí n máa bọ̀. Mi ṣe ń dé náà rè, kò pẹ́ tí mo dé.
Nígbà tẹ wá ní last year, nígbà tẹ wá lálákọ̀ọ́kọ́, tẹni wọ́n fún yín ní nǹkan gbà kan, so wọ́n gbowó lọ́wọ́ yín?
Wọ́n gbowó, ó kò gbowó, entertain wa, oúnjẹ gbogbo ẹ̀ wà satisfied. But before then, níbi tó tún ti lọ fún àwọn ọmọ aláìní ní nǹkan, wọ́n ṣù ẹ̀ fún wa ní gram bẹ́ẹ̀ ni. So Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀, Ọlọ́run ò ní ṣe ìláṣẹ mọ́ fún un.
Akínládé, ìyá Àtìkù, ó ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ribiribi, gúdúgúdú méje yàyà mẹ́fà tó ń ṣe púpọ̀, Ọlọ́run àfi rọ́pò fún bí tó ti rokun ibi tí ò ti rokun re, Ọlọ́run á ṣe fún. Ọlọ́run wà ní fẹlẹ́ ìṣàṣemọ́. Òun ló mọ nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ òṣèlú àtọwọ́ Ọlọ́run tó ń ṣe lè kò ní ṣe wàhálà jìnnà tọ́lọ́ ṣe máa fi lè lọ́wọ́. Àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run á wá jẹ́ kó fi lò. Àwọn ọmọ ẹ̀ náà ní gbóná jùlọ, àwọn ọ̀rẹ́ ẹ̀ náà tán wá ń gbárùkù tí pẹ̀lú kínní, Ọlọ́run rá láàánú sáwọn náà lálálá ó la wàlá kó wá ta bí láìláìlá.
A kàn fẹ́ fi ọpẹ́ hàn pé tó a dúpẹ́ lọ́wọ́ wọn pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ díẹ̀ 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 tó ń ṣe fún wa. Olúwa bá wa ràn wọ́n lọ́wọ́, wọn á tún mọ̀ ṣe tó jù báyìí lọ. So bá a ti fẹ́ kó rí òun ló rí. By the grace of God, by 2030, Nàìjíríà máa, Bàbá Fáṣọlá sọ níjọ́ kan ní before tán dórí oyè pé before 2020, Nàìjíríà you will change. Mo dẹ̀ èmi rí àpẹẹrẹ yẹn lóòótọ́ pé ó ti ń change. Ó dẹ̀ tún Olúwa tún jẹ́ kó tún change jù báyìí lọ. So ẹ̀mí gígùn àtàlàáfíà pẹ̀lú àrànṣe pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ ẹ̀, Olúwa jẹ́ kó dáa.
Ṣé first time tẹ́ máa benefit lọ́wọ́ wọn?
First time nìyí, but tí mo wá, but mo ṣáà rí àpẹẹrẹ pé tó ọwọ́ tí wọ́n ṣe, mo appreciate. So kólúwa máa ràn wọ́n lọ́wọ́.
Àwọn ìtọ́jú tó ṣe fún yín, ṣé wọ́n gbowó lọ́wọ́ yín?
Wọ́n gbowó, but ẹ̀ ṣá ẹ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tí wọ́n bá ń bá wa ṣe báyìí lọ, táwọn náà bá tún kú, ẹni tí wọ́n bá tún fi bẹ́ẹ̀ kọ́ lọ́run tún jẹ́ kó náà tún lè máa tún tẹ̀síwájú lórí àwọn ìgbésẹ̀ táwọn ṣe.
Ọ̀fẹ́ nìkan tó fún yín?
Ọ̀fẹ́ ni, kò sówó.
Wọ́n test yín?
Wọ́n ṣẹ́ẹ̀tì, wọ́n soríṣiríṣi, wọ́n fún wa lóògùn.
Wọ́n dẹ̀ fún yín lóògùn àbí?
Bẹ́ẹ̀ ni. So Salau Jimoh.
Orúkọ yín, sà? All right.
Ẹ ṣé.
You are one of the persons experiencing this today. Now, what can you tell us about this initiative?
What I have observed is that like 4 or 5 people that has come here, what I noticed when they came in, they just started praying for the hosts. They asked, "Ah, who did this? Who organized this? This is nice. This is lovely." And they started praying, "Ah, ẹni yìí ò ní ṣàìsàn o. That person won't go ill. That person won't spend money on sickness." Just because they got to this venue and they found that that person must have thought about, it's not easy falling ill. And she just had that pity, that mindset of helping the poor. I saw people going out with drugs. Some are diabetes, some has high blood pressure. When they are tested, they are given their drugs immediately. And what I also observed was that 4, 5 doctors are on seats attending to people. It's not as if people are sitting down, just sitting down waiting, and when they sit, they are being attended to.
So, how has the process been so far? Has there been any good turnout of
It has been a large turnout. At least I've registered 119 people. Yeah, 119. 119. More people are coming. More people are coming. We are expecting more people. My name is Enitan Fadairo.
We help the needy to supply their needs for what they don't have. My auntie helps them to buy things, we provide food for them and all that. So today we are doing the medicals. We are attending to the people that are sick and we are giving them drugs.
So how has it been so far?
It has been nice, it has been fine.
So, when did this initiative start?
Last year.
Last year. And how was it?
It was fine. It has been great.
Is it only giving people medicals or still engage in other things?
No. Yes, we give food, like not cooked food and cooked food, uncooked food, so we give food to them too.
So the less privileged?
Yes.
Okay. So what are you saying to Mrs. Ellen Akinlade?
She's a great auntie. She should continue in what she's doing because it's very good.
I'm seeing you putting on green also. So are you one of the officers or what?
Yes.
So what have you been doing today?
I've been helping.
You've been helping?
Yes.
To do what?
To carry things.
To carry things. Things like what?
Like clothes, because the rest from my house.
Okay.
Basically, what the name implies, empowerment and in a way to elevate, to help improve the poverty level. Fine, we all know that the government cannot do it all. So what we are doing basically is to reach out to those that don't mind a helping hand. So a helping hand we're talking about here is checking on their health status, because a lot of us ignore the health status. Because what we really pay attention to, there's a cut, there's a bruises on me, but we don't pay attention to that thing that is in there. And the only way you can pay attention to that is by medical examination, which we are doing here today.
So what we are doing is what a lot of persons ignore. So it goes beyond free food and food banking and all that. So, talking about health, it takes a healthy person to really, if you are not healthy, the food you're taking will be meaningless. So this is why we are paying attention to health.
So far, so good. How has it been? How has the process been?
So far so good. We've been successful so far. If we're going to check what we've done so far, we've done a lot of places, and we are still going places as well.
What of the turnout of people?
The turnout has been wonderful. The turnout has been wonderful. It's been wonderful. At least we've handled a crowd twice this before. Yes. So and we are still going places. We are still going to do for more local governments, and we are still going to do for more crowd than this.
Which means it's not only for this local government alone.
For this local government alone. We are going to go to other local governments as well.
When did this start?
Oh, this started long before now, but back here at home in Nigeria, it started a few years ago, 2-3 years ago, but it's been on already. The CEO of the company, Mrs. Helen Akinlade, has been doing this outside the country. But she just thought, fine, why, if you can do this outside the country, why can't you bring it back home? So this is what we are doing for our fellow citizens. I'm Eromosele John Nwangwe.
We are in West Local Government, then Lagos Island. Toyese is working, West is moving. I understand there. Helen is working, Helen is moving. I understand there. Sanwo-Olu is working, Sanwo-Olu is moving. Ẹ ti rí. Local government táwa yìí, Tóyèṣe ló ń control bẹ̀. Ó dẹ̀ fún aláyè nìyẹn, ó ń ṣiṣẹ́. Helen Mrs. Akinlade náà ń ṣiṣẹ́. Ó health, ìwòsàn fáwọn arúgbó àti arúgbó àti ọ̀dọ́ àti aláìní ló ń ṣe fún. Ó ti ń ṣe é sí orí ẹ̀ka karùn-ún lélẹ́yìí tó ti ń ṣe àdé ń tẹ̀lé kiri pé kí àwọn aláìní kí wọ́n rí ìwọ̀nba tọ́lọ́run bá ṣe fún ó fi ń ṣe é, kò gbowó lọ́wọ́ anybody, àágùn ẹ̀ ló fi ń ṣe é fáwọn aláìní, oògùn gbogbo ẹ̀, net ó máa fún wọn nítorí malaria, àwọn tó ní malaria, àwọn tó ní cough, àwọn tó ní hypertension, ìtọ̀ ṣúgà, gbogbo ẹ̀ ó ṣe é, ó gba doctor fún wọn, ìwòsàn pípé ló ń ṣe. Helen Mrs. Akinlade. Lagos State is moving, West is moving, Tóyèṣe is moving. Tóyèṣe dẹ̀ ṣiṣẹ́, òun ló tún fún aláyè kan tó bá wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kó bá tún dúpẹ́ lọ́wọ́ Jagaban Borgu, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Òun làwa tẹ̀lé, òun làwa gbójúlé, òun ló ń control wa, àwa náà dẹ̀ ń tẹ̀lé. Bẹ́ẹ̀ náà ni Sanwó-Olú, ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́, ó tún ń ṣiṣẹ́, ó tún máa sanwó Èkó. Kọ́lọ́n kó fún gbogbo wa ṣe. Èmi ni Kẹ́hìndé George, woman leader ti East Local Government, èmi tí kà máa wà Bashua.
Jésù tó fún mi.
Okay, so what did you benefit from this place today?
I thank you for I come here. I bless you for Mrs. Akinwale Akinlade.
Did you receive any treatment?
Yes, ma. Malaria.
What were you given?
Malaria drugs.
The test, they gave you a test, right? They run a test on you.
Yes.
So how was it?
Very well.
I've been abroad for years now. So anytime I come home, I see most of our elderly. They can't even afford money to go for any clinic. Even checkup is a bit difficult for them. They either go to Alagbo, that they want to use Agbo, that they will be okay. I try to reach to a lot of them to come out for free medical. At least when they come here, they'll give them a month's drugs to take good care of themselves, and they will still go to general hospital. They'll give them free medical, because I have a file there already too as well, for free medical for only the elderly. Only the elderly. We try to do 60, but I think 60 is a bit too high. So we do from 50 upward. So when they go there, they will give them free. When they go to Island Maternity Onikan, when they go to General Hospital, they will give them free medical. So what really come about this? I can't really explain much.
We all can see we need this. And this happened abroad as well.
Tèmítọ́pẹ́ Emmanuel.
My charity, under the umbrella, we have a lot of things underneath. We do for the less privileges, we do medical, we go to beggars colony, we go to motherless home, so a lot.
And when did you start this?
Here in Nigeria, let's say 3 years now. In London, 10 years. 10 years in London. So I try to pull out of the one in UK to stand here by myself to do a lot. And we have a lot of people supporting us now. The governor is supporting, the chairman here that is hosting us today. So we're still doing another one next week in Surulere. Even Surulere, we have a lot there. About 1,500 people are coming in Surulere.
Mojílọ́lá Quadri.
That's next week Saturday. So we're really trying to reach a lot of people. You know, it's very difficult to bring them in for medical. If I told them I'm giving them rice today, we have about 2,000 people already at the gate. But medical, you have to go talking to them to come in for checkup. So today is better today than the last one we did. So they are trying to come out now. That's why we try to entice them with a little bit of money, food. Come and check yourself. You know, it's like we're begging them to come. But I don't mind begging them to come for checkup.
But initially, when you started this, was there any challenge? Was there any support from the government?
Lawal Ọmọlàbákẹ́.
No. We just start getting support now. When we started, no. Just me and my team. And I'm doing it all by myself. But now the governor is really supporting me and his wife.
Kẹ́hìndé Àlàó, sorry.
You know, she's a medical doctor as well, so she's really supporting. So now we have a lot of support here and there. Even most of the local government, they want us to come in. So next week we are going to Surulere.
Mojísọ́lá Samba.
The next one will go to other local government. So they all want us to come in. So all what we're dealing with is grassroots. Yeah, grassroots. Just like yesterday, we went out for fishing to talk to them to come.
Adépọ̀jù Yétúndé. Adépọ̀jù Yétúndé.
But if it's food, you know, a lot of them will come. But with medical, they don't want to come out. Yeah. But about 4 weeks ago, when we did the food, this place was full. But with medical, but we're still okay. We are really trying to bring them out to just come and check on themselves. Because most of them are just walking about. They don't really know. Most of them, they don't know. They'll just tell you, I've taken Agbo, I'm okay. But Agbo is okay. I'm not saying Agbo is not okay. But with this, they will know what is really wrong with them. They'll know where to tackle it.
Lọ́lá Ọláolúwa.
So that's what I'm trying to make sure when they treat them, they'll give them enough drugs before going back to the hospital. So by the grace of God, everything will be okay.
Now, what's the meaning of HTE? I can see it.
HTE Free Food Banking. Okay, HTE, just the initials to my name and my kid's name. And the free food means free food all the way. But most of the time, we normally do raw meal. We bank food to give to people.
Adéjọkẹ́ Gíwá.
But we're still trying to get an office space now, trying to settle down in Nigeria very well. We have some observants here today from UK with me. Today, yes. So we're still trying to do more.
Àdùnní Ọláyíwọlá.
Get enough office space to store food for people that will be giving people. So we want a lot of things to be under the umbrella. I don't want to help this and don't help that.
Àfáà Ìfẹ́ràn Elélùbọ́.
But really, we can't help everybody. But we'll do the little we can do. So by the grace of God, everything will be okay. All right, thank you very much. And thank you, Flip TV. And thank you to my chairman here, to my governor, Babajide Sanwo-Olu, his wife, my godfather.
Délé Ọláolúwa.
Thank everybody here today.
Àṣàbí Àkànní.
Even those that came from the medical, we thank them. Thank you very much. Thank you.